Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
The founder of IJK Music Blogger, the doctor of depression. I go by the name Peshi Sawyer. Onílé, I cite you. Mo kí ẹ̀yin panelist mi tó gbá ski. Ẹ̀yin panelist, kí ló ń pa yín lẹ́rìn? Everyone, àǹtí, kí ló ń pa yín lẹ́rìn? Ṣé ìnagijẹ mi ló ń pa yín lẹ́rìn? Ẹ káàárọ̀. Arámidé Máyégún, ẹ káàárọ̀. Bọ́láńlé Gbádébọ̀ Ayọ̀káf, ẹ káàárọ̀. Rẹ̀mílẹ́kún Adélẹ́yẹ, ẹ káàárọ̀. Justice for Mohbad and justice for Timothy Adegoke. Justice for Timothy Adegoke. Ó dà pé màá pe ẹ̀gbọ́n Timothy Adegoke ní orí show lónìí. I think I will get in touch with him. You know what I'm saying? Mo kí ẹ̀yin fans mi, ẹ bá wa share. Give me the baba share. Justice. I say justice. Ẹ̀yin tèmi lórí TikTok. Parts. Patriot. Orúkọ yín gbáàsì o. Ẹ káàárọ̀, mo kẹ́yìn fans mi ní orí TikTok. Ẹ̀yin comment section mi. Ẹ̀yin comment section cause trouble. Ẹ̀yin cause trouble. Mo lè kẹ́yìn panelist mi tó gbáàsì. Ẹ̀yin comment section mi tó gbáàsì. Ẹ̀yin tẹ́ ń bá wa share àti show tó gbáàsì. Ẹ̀yin gifter tó gbáàsì. Ẹ̀yin gifter tó gbáàsì. Ṣe rí pé ọpẹ́ ló yẹ, ọpẹ́ lọ̀rọ̀ títí wa. Ọpẹ́ ní ká máa dúró ládùúgbò tiwa. Mo dúpẹ́ pé mi ò tẹ̀lé loser. Mi ò tẹ̀lé loser. Àwọn olórí burúkú, thank you for hurting me. Who hurt me? Oh yeah, hurt me, hurt me, hurt me, hurt me. Ta ni ẹ náà? Bíntín láyé. Ọmọ mi tó gbá ski. Bíntín láyé, ọmọ mi tó gbá ski. Wàá gba àyè tó gbá ski. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe fọ́níṣọ̀, tẹ́ fẹ́ kan lé yín, ẹ lọ bá Bíntín láyé o. Ó pọ̀ létí o, ọ̀gá iṣẹ́ ni o. Ẹ gbéṣẹ́ fún Bíntín láyé. Ọmọ yín náà ni ọmọ wa ni. Bóyá lè máa ra gift fún mi, bóyá tẹ́ bá gbéṣẹ́ fún un dáadáa, á lè máa ra láyọ̀nù fún mi. Ìkọ́ tó kété bá dàgbà, ọmọ ọmọ ẹ̀ ló máa mú. Tó kété bá dàgbà, ọyàn ọmọ ẹ̀ ló máa mú. Kẹ́ ẹ lè mọ̀ pé ọpẹ́ lọ̀rọ̀ títí wa. Kẹ́ ẹ lè mọ̀ pé a ní nǹkan kan tó ju ọpẹ́ lọ. Ẹ wá wo àwọn níbi tí mo ti ń lọ káàkiri lánàá, èmi náà lọ káàkiri lánàá. Wọ́n bá gbé Tọ́lání Gòkè ló lọ́ọ́ attack àwọn èèyàn lọ́dọ̀ àwọn Papariano.
Ṣé bí ẹrí gbogbo past àwọn Bukky, ẹrí past Kudi, nígbà táwọn 124, wọ́n ti gbọ́mọ dání, wọn gbọ́mọ lọ́wọ́ wọn. What are you doing? Anybody can die at any time. Anybody lọ́kọ ilé kú, anybody níyàwó ilé kú now. We don't have to do this. We don't have to add more pressure on a widow. This is wrong. It is not a joke, for God's sake. It is not a joke. Ẹ kí wọ́n mental health èèyàn. And if you want to talk now, Nigerian government is not good. Look at what you're doing, for God's sake. If this should happen in abroad, will anybody, if this should happen in abroad, if women live in abroad, we Bukky or we, all of you living in abroad, can you be doing this you're doing? You won't dare do it.
Labroad, irú Wùnmí ò lè máa rìn labroad. Irú Wùnmí tó bá pẹ́ labroad ló fẹ́ sọ, irú Wùnmí ó wà behind bar. Wọn ò tí ì bá ẹ̀jẹ̀ lọ́wọ́ R. Kelly.
Wọ́n ṣì allege ẹ̀ ni, ó wà behind bar. Wọ́n tí àwọn ṣì allege ẹ̀ ni, ó wà behind bar. Behind bar ló ti ń jẹ́jọ́ nínú ìlú òyìnbó. Ìyẹn ò ní wà níbi tó wà yẹn. Àwa kò ní máa ṣe irú show yìí. Irú ẹ̀ ń ṣẹlẹ̀ ńlú òyìnbó, wọ́n ń gba justice láṣẹ́rí ní láṣẹ́rí kó dariwo. Am I making sense? Nílùú òyìnbó, Wùnmí ò lè wà níbi tó wà yẹn nílùú òyìnbó. Àbó ń ṣi èrè, olórí burúkú ni ẹ. Nílùú òyìnbó, ṣé Wùnmí máa wà ń bẹ̀ yẹn? A ní máa ṣe irú show irú ẹ̀ dẹ̀ ń ṣẹlẹ̀ nílùú òyìnbó. Wọ́n ń rí justice, wọ́n wà lẹ́wọ̀n, wọ́n wà lẹ́wọ̀n. O ò lè rí irú ẹ̀ kó ṣẹlẹ̀ nílùú òyìnbó. Wùnmí máa wà behind bar. R. Kelly, wọ́n sì convict ẹ̀, I mean, wọ́n sì allege ẹ̀ ni wọ́n tì mọ́lé tó fi ń ṣe gbogbo investigation lọ lẹ́yìn ẹ̀. Wọ́n ń ṣe investigation lọ lẹ́yìn ẹ̀. Many evidence ni wọ́n ti rí against ẹ̀ nílùú òyìnbó. Ọlọ́pàá Nàìjíríà ò ní ṣiṣẹ́ tó ṣe yẹn nílùú òyìnbó. Gbogbo àwọn 50 tó ń gbénu lé Mohbad, wọ́n á ti kó wọn nílùú òyìnbó. Ìwọ olóṣì ara ẹ̀ ń gbé lóyìnbó, ó ṣe pa ọkọ títí ẹ nílùú òyìnbó, ó ṣe pa ọkọ ẹ nílùú òyìnbó. Ṣọkọ ẹ wúlò fún ẹni àbórí ẹ bàjẹ́? Ṣebí o wá ń sọ ìlú òyìnbó yẹn náà, o wá ń fi Nàìjíríà wé ìlú òyìnbó fáwọn gullible people yín. Orí ẹ ti dàrú, ó ti ya wèrè.
Ṣé gbogbo yín lè ṣe nǹkan tẹ̀yìn ṣe? Ṣé Bukky tó bá gbé Manchester ni mi pé ṣé Bukky wọ́n bí Bukky dá kó ṣe nǹkan tó ń ṣe yẹn? Let us, because people live in Nigeria doesn't mean pé àwọn èèyàn ò ní life, for God's sake. It's too much, guys. It's too much. Gbogbo okay, Papariano, all these women that are abusing Wunmi, tell them, ask them how many of them that have children for one man. All of them have children for different different men.
Ẹ máa bọ̀ lókè, kẹ́ máa mute.
Then they keep on coming out to talk about Wunmi. Ah, we need to stop for one year. How can you be bullying one person for one year and you cannot even think that this is not good?
Arábìnrin, thank you. Mi ò play game. Ah.
Ẹ sọ fún Wùmí náà, ìwọ náà wàá lọ sọ fún Wùmí ni pé kó sọ kó.
Tó bá yẹ wá ní ó Kò lè sọ kankan fún yẹn, lọ sí police station. Ṣé níbi tí ìlú tí wọ́n ń gbé yẹn, àwọn èèyàn òkú bẹ̀?
Àní sọ̀rọ̀ sí mọ́.
Ìlú tí wọ́n ń gbé, ṣáwọn èèyàn òkú bẹ̀? And can you do this in the country you're living?
But why tẹ fi wá wà ní severe pains? Why are you pains? Why tẹ wà pain? I don't know why tẹ wà pain. Why tẹ wà pain? Why tẹ fi ń cry bitterly bitterly báyìí? Kí ló ń pa yín lẹ́kún báyìí náà?
Ṣé nǹkan tó ṣẹlẹ̀ ṣé
So if you live in America, if this thing that happened to Mohbad happen in America, will you be able to come out and be talking about
Ṣé ìlú tí wọ́n ń gbé, ṣé nǹkan tó ṣẹlẹ̀ yìí ó máa ṣẹlẹ̀ tó máa
Ó lè ṣẹlẹ̀ anywhere. Can you stop? I've been in abroad for a very long time.
Ah, olórí burúkú.
Ọmọ tí ó sọnù nínú hotel nínú very long time. Ta ló bọ́ síta tó wá sọ̀rọ̀ fún àwọn parents ẹ̀? Who dare come out to come and abuse their parents?
Ṣé ẹ gbọ́ wèrè?
6 years tó tí àwọn parents wọn fi sínú hotel.
Wèrè ń fìlú òyìnbó wé Nàìjíríà.
They cannot find that Magdalene. Nobody would dare come out to be bullying the parents. Can you stop? Ẹ lè máa sọ pé abroad, abroad, abroad kọ́lẹ̀ ìgbésẹ̀ àwọn òbí wọn sílùú òyìnbó ni.
Wèrè.
Àwọn years àti bébí ni.
Ó dẹ̀ pàkọ́nà ọmọ ẹ lu òyìnbó kó wò bóyá ò ní ṣẹ̀wọ̀n. Orí ẹ ti bàjẹ́. Ó dẹ̀ pàkọ́nà àwọn ọmọ ẹ lu òyìnbó kó wò bóyá ò ní ṣẹ̀wọ̀n. Orí ò ná gbòòrò. Ó ti ya wèrè. Ó ti yé ṣé kí ni? Ó ti màrà. Ìwọ ń fi ìlú òyìnbó wé Nàìjíríà. Ṣé tó bá yẹ pé ìlú òyìnbó, Wùnmí máa wà níbi tó wà yẹn ni? Wùnmí ò lè sí ibi tó wà yẹn láéláé. Wùnmí máa wà lẹ́wọ̀n. Ẹ̀wọ̀n ni Wùnmí máa wà.
Ẹ̀dẹ̀ fúnra yín jẹ̀dẹ̀ ṣòṣì bẹ́ẹ̀.
Yálà ìyá ẹ ló ń ṣòṣì.
This is bullying. This is bullying.
Ẹ bá wa mute ẹ jọ̀ọ́.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ jọ̀ọ́ sà, ṣé Papariano ti ń support Wùmí nísìnyí ni? Ẹ jọ̀ọ́, kò yé mi sà, ẹ jọ̀ọ́.
Kò support Wùnmí. Tọ́lání ló gorí platform ẹ̀. Ìyẹn
Báwo ló máa jẹ́ kí Tọ́lá ní máa gorí platform ẹ̀ náà? Ah, ah, ẹ̀yin ò lè gbárùn nǹkan bẹ́ẹ̀ níbi lọ́dọ̀ títí yín náà.
Papariano ṣe máa ń ṣe ni, anybody ló máa ń welcome sórí platform ẹ̀ tó máa ń sọ jargons níbẹ̀.
Mo tiẹ̀ like nǹkan tó wá ṣe lánàá. Ó wá ṣí àwọn fans ẹ̀ sílẹ̀ wípé kán kó fún Tọ́lá nítorí wọ́n já, ó fìbínú já bọ́lẹ̀ gan ni.
Nítorí wọ́n ń bá sọ̀rọ̀, kò gbọ́, òun ló fẹ́ take over, òun ló fẹ́ máa sọ̀rọ̀. Wọ́n ń bá sọ̀rọ̀, kò gbọ́ téèyàn, kò gbọ́ téèyàn.
Nílùú òyìnbó, Wùmí máa ti wà lẹ́wọ̀n. Ó máa ti wà dápẹ́ ìlú òyìnbó ni gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ ló máa kọ́kọ́ kó sẹ́wọ̀n náà. Ọ̀fẹ́ mọ̀ bóyá ìyá ẹ̀ ní, bóyá ẹ̀gbọ́n ẹ̀ ní, bóyá àbúrò ẹ̀ ní, ó máa kó wọn sẹ́wọ̀n. Kí ló ń sọ?
Lẹ́sẹ̀kẹsẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀.
Olórí burúkú ní Tọ́lá ní náà. Ṣe bó ebi ìlú òyìnbó ní Tọ́lá ní gbé?
Ṣé tó bá yẹ pé ìlú òyìnbó, ṣé Wùnmí aráyè yọ kámẹ́rà? Nílùú òyìnbó, Wùnmí ò lè tamper kámẹ́rà.
Even Nàìjíríà tá wà, bọ́dà láti Nàìjíríà tá wà, tó bá jólówó ní family Mohbad, tí Wùmí wá jẹ́ tálíkà, by now wọ́n á ti smell ara wọn bọ̀, nítorí pé bó ṣe jẹ́ kò dẹ́yìn pé olówó kan náà ni Wùmí ọ̀hún o bọ̀, nítorí bóyá gbaná àbí gbogbo nǹkan tó jọ ń ṣe tọ́wọ́ ti kan wọ́, tọ́wọ́ rò pé àwọn lẹ́nu ni. If not, kó jẹ́ Nàìjíríà tá wà yìí náà, Nàìjíríà tá wà yìí, kó jẹ́ olówó kan ló fẹ́, kí family Mohbad jó lówó gidi tó ọ̀dẹ̀ fẹ́ kán fẹ́ra wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tó wá lọ ní opportunity tí nǹkan báyìí lọ ṣẹlẹ̀, wọ́n á ti mọ ibi tó kù sí bọ́n. Nítorí ibi tó fì sí, wọ́n ti wá believe pé Nàìjíríà ìwà wa nìyẹn. Wọ́n máa fọwọ́ ọlá, wọ́n máa fi gbáyàn lójú, wọ́n á fi gbá lójú délẹ̀délẹ̀, wọ́n á tún máa fi hàn ẹ́ báyìí pé àwa la ṣe. Kí ni mẹ́tàlá ẹ̀ lè ṣe sí? And that's exactly what they are trying to do. That's exactly what they are trying to do. Ó ní tó bá jẹ́ ìlú òyìnbó, so tó bá jẹ́ ìlú òyìnbó, a máa rìn bẹ́ẹ̀ yẹn, a máa ṣe TikTok, a máa ọkọ ẹ̀ kú, wọn ò tí gba justice, ọkọ ẹ̀ ò tí wọlé.
Tó bá yẹ pé ẹ jẹ́ sọ̀rọ̀, ẹ bá mute, ẹ jọ̀ọ́, ẹ bá mute.
Even nílẹ̀ Yorùbá tá wà gan
Ṣe tó bá yẹ pé ìlú Ẹ jọ̀ọ́, ẹ bá mute, ẹ jọ̀ọ́.
even nílẹ̀ Yorùbá.
Tó bá yẹ ìlú òyìnbó tí wọ́n sọ, ẹ jẹ́ ń padà máa gbọ́ kínní padà.
Know when to stop. This is getting too much. Ṣé bí ẹ rí gbogbo past àwọn Bukky, ẹ rí past Kudi. Nígbà táwọn 124, wọ́n ti gbé ọmọ dání, wọn gbọ́mọ lọ́wọ́ wọn. What are you doing? Anybody can die at any time. Anybody lọ́kọ ẹ lè kú, anybody níyàwó ẹ lè kú now. We don't have to.
Olórí burúkú ni ẹ. Ṣé wọ́n sọ pé Mohbad kú ni àbí wèrè ni ẹ wá ìtẹ́ fi ń sọ pé kú? Anybody náà lọ lè ṣé anybody náà lè pa? Wọ́n pa èèyàn, orí ẹ̀ ti dàrú, ó ti ń ṣí èrè. Wọ́n pa èèyàn, òun sọ pé anybody ló lè kú. Ṣó kú ni àbí wọ́n pa? Wá ìtẹ́ fi ń sọ pé wọ́n pa, wọ́n pa, ó kú lẹ́yìn dìmú.
Have to do this. We don't have to add more pressure on the way
We will have more pressure. Sori pressure yẹn gangan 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 la need. A gbọ́dọ̀ finá sí, ká finá sí, ká da petrol kó buná gan. Pressure ló need. Àti ẹ̀ ní lo petrol gan, gas la máa lò, gas la máa lò. Pressure yẹn gangan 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 la need. Pressure yẹn gangan gangan. Thank you jàre, àbúrò mi àtàtà.
A widow.
Hello.
Mr. Latisne.
Ma.
Fún Tọ́lá ní egbére tó dàbí ewúrẹ́ kó láti máa sunkún báyìí. Ó mì pé pressure yẹn bá Wùmí. Aláti fún mi ní more pressure. Tó fi ń sunkún báyìí yẹn, pressure yẹn ń bá Wùmí. Ó ń pretend ni.
Ọlọ́run.
Kó wọ gbàmọ́ kí Tọ́lá ní lè sunkún wọ depression. Wùmí ò ní bọ́nú ẹ̀.
Tó ń bá Genesis, ó dà kó bá Genesis, ó ṣe show fún Genesis ńgbà yẹn, ó ń bọ̀ nà.
It's not a joke. Ẹ kí wọ́n mental health èèyàn.
Oh, ẹ̀yin tẹ́ ń bú bàbá, ẹ̀yin ò rántí mental health bàbá. Oh, bàbá yẹn ló gbà kéèyàn bully. Àbẹ́ẹ̀ rí nǹkan bí òní sóríire Tọ́lá ni. Olórí burúkú aláyé bàjẹ́ ni ẹ. Ó ti ya wèrè.
And if you want to talk now, Nigerian government is not good. Look at what you're doing, for God's sake. If this should happen in abroad, will anybody, if this should happen in abroad,
Òun ni Papariano ń béèrè lọ́wọ́ ẹ̀, kò dáhùn. Òun nìkan ló fẹ́ máa sọ̀rọ̀.
Abroad, if women living abroad, we Bukky or we, all of you living in abroad, can you be doing this you're doing? You won't dare do it.
Wà á lè ṣe, kò dẹ̀ lè di báyìí nílùú òyìnbó. Wùnmí kò lè rí ìta mọ́, kò lè rí ìta mọ́, torí ó kò lè rí ìta mọ́ nílùú òyìnbó. Tó bá dán wò nílùú òyìnbó, kò rí ìta mọ́, ó ṣùọ̀. Nílùú òyìnbó tí wọn náà wo olórí burúkú, ò dẹ̀ pa ọkọ ẹ̀, kò wò bóyá wàá score free.
Papariano ti gbàbọ̀dè, ó ti gbàbọ̀dè.
Ẹ jẹ́ ń gbé ìjọba. Kí ló dé? Ṣé boyfriend bàbá rẹ, girlfriend Papariano ní ni? Kí ló kọ́ ẹ̀mí pẹ̀lú pé Papariano gbà bọ̀dẹ̀? Ọ̀rọ̀ Papariano kọ́ ni mò ń sọ. Ẹ má change show mọ́ mi lọ.
Fún pé ó tẹ̀ jẹ́ kó sọ̀rọ̀ lórí iṣu ẹ̀yẹ ló ṣe ń bí mi inú. Ẹ má bínú sà, kò yẹ kó jẹ́ kó sọ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ṣé gbogbo yín lè ṣe nǹkan tẹ̀yìn ṣe? Ṣé Bukky tó bá gbé Manchester ni Yomi gbé? Ṣé Bukky wọ́n bí Bukky dá kó ṣe nǹkan tó ń ṣe yẹn? Let us because
Nílùú òyìnbó, Bukky ní ò lè ṣe irú show yẹn, irú show yìí ò lè wáyé because justice máa prevail. Irú show yìí à lè ṣe irú show yìí, irú ẹ̀ ń ṣẹlẹ̀ dáadáa nílùú òyìnbó. Àwọn wà láìtàláì wọn ò lè ṣe irú show ẹ̀ because justice máa ṣẹlẹ̀ ṣáá ni. A lè ṣe irú show ẹ̀, very simple ni. Olórí burúkú ni ẹ. Nílùú tó wà yẹn náà, irú ẹ̀ ń ṣẹlẹ̀, a sọ pé kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀, a ní jókòó ká máa ṣe irú show off, show off wèrè, show apọkọlẹ́kún jayé.
Because people live in Nigeria doesn't mean pé àwọn èèyàn ní life, for God's sake. It's too much, guys. It's too much. Okay, Papa Pirano, all these women that are abusing women, tell them, ask them how many of them that have children for one man. All of them have children for different, different men. Then they keep on coming out to talk about women.
Ìwọ ńkọ́? Ìwọ ń kọ́, èèyàn mélòó ló bímọ fún? Ṣebí Tọ́lá ní eléyìí ló ń gbé Dublin, eléyìí kan ló ń gbé Dublin ni. Ẹyọ, ṣé eléyìí ló ń gbé Dublin? Tó kó ọmọ mẹ́fà wá lọ́kàn Dublin. Wèrè ní ẹni ẹni ẹlẹ́ni ló ń gbà ṣe àwọn ọmọ ẹ̀ ṣe. Ìwọ tó kó ọmọ mẹ́fà wá lọ́kọ ní Dublin, ní Drogheda, sorry, ní Dundalk, ìwọ tó kó ọmọ mẹ́fà wá lọ́kọ, ìwọ náà lẹ́nu ọ̀rọ̀. Ah. Ìwọ náà ń bú àwọn kan pé àwọn kan wọ́n bímọ fún ọkọ. Ìwọ tó jẹ́ pé o ilé ẹ bàbá ọ̀tọ̀ lẹni tó ń gbà ṣe ẹ ṣe. Olórí burúkú ni ẹ.
Wunmi. Ah, we need to stop for one year. How can you be bullying one person for one year?
We are not going to stop. A máa finá ṣiṣẹ́. Me, I'm not going to stop until I get justice. Me o, I'm not going to stop until I ṣe kíni, until I get justice. Mi ò ní stop. Èmi ò wá mọ̀ bóyá show tí mò ń ṣe ó ní mù mí lára, wàhálà tiẹ̀ nìyẹn. I don't give a damn.
And you cannot even think that this is not good.
It's very good for our own net. Okay, orí ẹ ti dàrú, ó ti ya wèrè.
Ṣé CCTV wà
Ìwọ náà wàá lọ sọ fún Wùmí ni pé kó sọ kó.
Kò ní sọ kankan fún yẹn, lọ sí police station. Ṣé níbi tí ìlú tí wọ́n ń gbé
Ṣé ẹ gbọ́? Wèrè ní ká lọ sí police station.
ń gbé yẹn, àwọn èèyàn òkú bẹ̀.
Àní sọ̀rọ̀ sí mọ́.
Ìlú tí wọ́n ń gbé, ṣáwọn èèyàn òkú bẹ̀. And can you do this in the country you're living?
Ṣé
Dáadáa, wọ́n lọ sí court. Àwọn tó pààyàn, tó bá dé court, kò sígbà tó dé court tó ò rẹ́jọ́ apààyàn ń bẹ̀. Tòótọ́ ni, ò parọ́, kò sígbà tó dé court tó rẹ́jọ́ apààyàn bẹ̀, justice ti automatically.
Olóbùkún ni Tọ́lá nìyẹn, ó máa kékú ni. Ìwọ ò mọ̀ pé ìwọ pa bàbá sáyé nígbà tí bàbá kú, àgbà tí Mohbad kú, tó jẹ́ pé wọ́n lọ record bàbá ní day one nígbà tí bàbá ń sunkún ọmọ lọ́wọ́. Tọ́lá ní kò ní dáa fún ẹ, ó máa ṣòfò ni. Ìwọ náà máa ní bàmíjẹ́nu ayé ẹ ni. Èèyàn tó lè record ẹni tó tẹ̀sẹ̀ lose ọmọ ẹ̀ tí wọ́n wí kẹ́yìn ẹ lose ọmọ ẹ̀, ó lò sí ni ẹ, ó ní nítùnú. Tọ́lá ni ó máa kékú ni. Ẹ jẹ́ kí n dúró.
Ah, máa gbọ́, olórí ẹbí, have you listened to Elegushi elder sister VN leak out? Níbo ni? Èwo ló ń sọ yẹn? Pè mí wọlé kó mi, èwo ni? Ṣé ìta play lánàá? Ibi láti play lánàá. Kí ni ta ṣe lánàá yẹn? Ó go fara o, ó rìn gan o.
Ṣé nǹkan tó ṣẹlẹ̀ ṣé
So if you live in America, if this thing that happened to Mohbad happen in America, will you be able to come out and be talking about
Ṣé ìlú tí wọ́n ń gbé, ṣé nǹkan tó ṣẹlẹ̀ yìí ó máa ṣẹlẹ̀ tó máa
Ó lè ṣẹlẹ̀ anywhere. Can you stop? I've been in abroad for a very long time. Well, ọmọ tí ó sọnù nínú hotel nínú UK. Ta ló bọ́ síta tó wá sọ̀rọ̀ fún àwọn parents ẹ̀? Who dare come out to come and abuse their parents? Ọmọ 6 years tó tí àwọn parents wọn fi sínú hotel. Up to today, they cannot find that Magdalene. Nobody would dare come out to be bullying the parents. Can you stop?
Ẹ dẹ̀ máa sọ pé abroad, abroad, abroad kọ́lẹ̀ ìgbé táwọn òbí mọ sílùú òyìnbó ni àìmọye yẹ́ ẹ̀ta tó ṣe kí ẹ̀dẹ̀ fúnra yín tẹ̀dẹ̀ ṣòṣì bẹ́ẹ̀.
Do you think we are bullying Wunmi or we are supporting
This is bullying. Stop talking here. This is bullying. This is bullying. You are not supporting anybody. This is bullying. This is totally bullying. How can you be talking about a child? I have my children at home. How can you be talking about my children? Ọ̀tọ̀ ni mama sọ.
Tọ́lá ni olórí burúkú ni ẹ. Ṣìtẹ́ ẹ̀ ṣe fún bàbá Mohbad yẹ, ẹ̀ ń ra greeting card fún ni. Ó ẹ̀ ń rẹ̀ lẹ́kún ni. Ìtẹ́ ẹ̀ ṣe káàkiri orí burúkú tí wà táwọn òòṣà àti abídẹ̀ abẹ́fẹ́ tí gbogbo yín ṣe fún bàbá Mohbad. So ẹ̀yin rẹ̀ lẹ́kún nìyẹn. Ẹ̀ rẹ̀ lẹ́kún ni àbí orí yín ò ná gbòòrò, ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Sọ̀rọ̀ DNA ọmọ tẹ́ ẹ̀ bí. Can anybody ask you for your child DNA?
Are you feeling
This is wrong rubbish now. Ẹ̀ dẹ̀ fi family yìí, kí ló dé gan?
Àfilẹ̀.
Why are you feeling this so badly? Did Wunmi tell you that you're bullying her?
No, I get it. Sometimes when I listen to you, I see that I look like, why are you guys like this? For God's sake. You need to know when to stop. It's getting too much. Bullying is not acceptable. You are bullying her.
Ṣé ẹ̀yin ni godfather? Ẹ̀yin ni
Tẹ́ bá dé bọ́ síta, ẹ sọ pé ó disrespect bàbá ẹ̀, bàbá ọkọ ẹ̀. Why ṣe ní disrespect bàbá ọkọ tó kó yín jọ fún ní kẹ́ máa bá òun bully ẹ̀? Naira Marley máa bankroll gbogbo yín pé kẹ́ máa
Ṣe gbọ́ nǹkan tó sọ? So bàbá Mohbad ló ní kí n máa lọ ṣe show, àbí bàbá Mohbad ló ní kí èmi máa ṣe show? Bàbá Mohbad jọ, mo ti bá bàbá Mohbad sọ̀rọ̀ gbẹ̀yìn. Bàbá Mohbad á ní kémi lọ ṣe show. So bàbá Mohbad ló ń sọ nǹkan tí gbogbo wa ń ṣe. Orí ẹ̀ ti dàrú, ó ti ya wèrè, ó ti ń ṣí èrè.
Kẹ́ máa bully ẹ̀. Ẹ gbogbo yín máa jókòó síbẹ̀, ó ń sanwó fún yín, ó ń sanwó fún everybody, wọ́n dẹ̀ máa ẹ̀ dẹ̀ máa bá wọn bully ẹ̀. You guys should stop, please. Ẹ stop torí Ọlọ́run.
Àti nǹkan tí Tọ́lá ní í ṣe ló fi ń lo àwọn tó kù, òun ló ń gbowó.
Kò dáwọ́ lórí ṣé Naira Marley ò contribute lórí ọ̀dọ́ Kudi ni?
Ṣé bí Wùnmí ṣe ń sanwó fún wọn náà kó wá máa bully bàbá
Bẹ́ẹ̀ dákẹ́ gan, ṣé Naira Marley ò contribute fún Kudi?
Ṣé bọ́n ṣe ń sanwó fún wọn náà kó wá máa bully bàbá nìyẹn?
Bẹ́ẹ̀ ló ẹ sọ̀wọ́n èèyàn ọmọ òṣì ọkọ tí wọ́n fẹ́ dà. Ìwọ white very wicked lady, have you married? No. Ó easy ló lè run ẹ̀, run it, run am.
Ṣé bọ́n ṣe ń sanwó fún ẹnìyẹn kó wá máa bú bàbá?
Ẹ̀yin ọmọ òṣì. Most of you lẹ̀ lọ́kọ́ ilé ẹ̀ ń bú Ẹ̀yin ọmọ olórí burúkú very wicked lady.
No, let's turn it let's turn it upside down. Let's
Ìwọ tó ṣẹ̀já ọkọ kan gbà, tó ṣẹ̀já lókù kan, àlòkù ọkùnrin kan gbà, ìwọ náà ti wá pé kó lọ́kọ lájọ tó ti wá wà ń dọ̀ǹdọ̀ kí o ṣe ti bímọ, kó lóyún, kó bímọ, kó jẹ́ méje, kó wá máa kọ́ ọmọ méje kiri, kó lọ ra truck tó bá máa fi kó wọn káàkiri. Aláìníròrè, aláìníròrè, aláìlọ́pọlọ, ọlọ́pọlọ jọba.
Bring your husband out tó bá jẹ́ olè rán.
Ṣé wọ́n ṣe sanwó fún ẹnìyẹn kó wá bú bàbá?
Ẹ̀yin ọmọ òṣì olórí burúkú tẹ kóra yín jọ síbẹ̀. Ẹ̀yin ọmọ àdánù olórí burúkú.
Méjì.
Ẹ̀yin ọmọ òṣì onídàá fún bàbá yẹn, bàbá òní.
Olòṣì.
Onídàá fún Joseph Alọ́ba, ayé òní dá.
Ṣé ń gbọ́?
Onídàá fún Joseph Alọ́ba olórí burúkú tó lè kọ́ ní.
Kò ní dáa fún ìyá Wùnmí. Wọ́n rí máa pọ̀pọ̀ bàbá Wùnmí ò ní ṣoríire, ayé Wùnmí ò ní dáa. Ah, Deborah, Deborah, kọjá síbí, wàá bá a kà á fún wọn, wàá bá a kà á fún Tọ́lání, wàá bá a gbé Tọ́lání débẹ̀. Olórí burúkú ni. Dèbò, ẹ bá mi share Deborah, ẹ bá mi share ẹ.
Share sí wọn, mo ti share sí wọn, wọ́n ń bọ̀. Ayé Tọ́lá ní máa padà bàjẹ́ ni.
Ọ̀rà.
Ọmọ mẹ́fà, bàbá mẹ́fà, olórí burúkú ẹ̀ ló ń bú bàbá olófo.
Ó yẹ sọ̀rọ̀, ó yẹ sọ̀rọ̀ wọ́n bá ó yà Olúbùkọ́lá àbí kílẹ̀ Olúbùkọ́lá, ó yẹ sọ̀rọ̀.
Ẹ káàárọ̀ sà o. Ẹ jọ, mo kọ́kọ́ fẹ́ béèrè ẹ Facebook kí ló ẹ Facebook page yẹn jọ, kí ni kí lẹ̀ ń lò lórí Facebook page yín sìn? Because mo máa ń try láti get ẹ̀, mi ò kí ń rí.
Olórí ẹbí náà ni.
Olórí ẹbí náà ni. Nǹkan tẹ̀mí amọ̀ mọ́ lẹ́ẹ̀kan yẹn ni pé ah, kí ló ọjọ́ wo ni ìfẹ́ bẹ̀rẹ̀ tí Tọ́lá nílé ní effrontery láti lè lọ sí péjì bàbá lè máa sọ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ah, ah. Wọ́n ní wọ́n bully bàbá ìbáyìí náà, wọ́n bully Wùmí, ṣé báyìí náà ń bully bàbá? 24 hours ní show títí yín bẹ̀. Ṣe ìgbà míì gan tí máa fẹ́ wo show yín lórí bíbà yìí, máa rí pé ẹ̀ sí ń bẹ̀, ẹ máa wọ́, ẹ máa lọ. Àwọn ò kí ń close rárá, they are always there tó ń bully ẹni ẹlẹ́ni. Ẹ wá ń sọ̀rọ̀. Ah, ẹ wo mi ìsọjú yẹn lọ o. Ọlọ́run kó Kó dájọ́ fún gbogbo ẹni tó bá ṣe dáadáa, kó dájọ́ fún ẹni tó bá ṣe burúkú, kó dájọ́ fún àwọn tó bá dẹ̀ ní information àti gba justice lọ́wọ́ tí wọ́n ń hide ẹ̀. Ọlọ́run máa dájọ́ fún wọn náà at the same time. Ẹ ṣé sà.
Ah,
Olórí ẹbí, ẹ káàsán sà.
Ẹ káàsán.
A kú èní. Olórí ẹbí, mo like shirt yín torí mi fẹ́ kọ́ gbé yín sí kinní rárá, mo fẹ́ ká fẹ̀rín bẹ̀rẹ̀ ni. Aláyọ̀ làwa ń bí. Your shirt is nice, you look sweet. Olórí ẹbí tiwa, ẹ jọ, ẹ jẹ́ ká calm down. Olófo làwọn, aláyọ̀ làwa ń bí. And show yín lánàá yẹn, olórí ẹbí, bí mo ṣe sí bí ó gbá ski tó jẹ́ pé ìgbà tí máa rí o, mi mọ̀ pé ẹ̀yìn àtàbúrò yín dá ẹ pín dọ́gìdì ìdọ́gìdì ń gbé dán ẹ kiri ni ẹ̀yìn àti Kàrímọ́. Mi mọ̀ pé ṣọ́ àná yẹn ó gbá ski, ẹ wá náà ń pariwo kiri, wọn ò ní sùn. Aláyọ̀ làwa bí, ẹ má jọ gbọ́kàn yín sókè, olórí ẹbí tíà.
Mi ò gbọ́kàn sókè.
Ok.
All right.
Aunty Zainab.
Ṣé ìyá Ìbàdàn ló wà bẹ́ẹ̀ ni?
Ẹ káàsán. Fọlíṣàìn ló wà ń bẹ̀ o.
Ah.
Ẹ tún ti change orúkọ.
Ẹ káàsán. Àbọ̀ méjì ni mo ní, mo ní Fọlíṣàìn, mo dẹ̀ ní Zain Baby. So Ọlọ́run á dúró tì wá. Ṣe rí Tọ́lání yẹn ń japoro ni, àgékù ejò ni tó ń ṣòro bí agbọ́n. Ó ń japoro ni, gbogbo èyí tó ń sọ yẹn storyland ni. Ìlú òyìnbó tó wà kò lè happen bẹ́ẹ̀ láéláé. Gbogbo èyí tó ń sọ yẹn, tó ń sọ pé wọ́n ń bully Wùmí, wọ́n ń bully Wùmí, ṣáwọn ò bully bàbá Mohbad? Bàbá Mohbad ń sanwó owó kí ni bàbá oníbàbá ní lọ́wọ́? Ó lówó lọ́wọ́ ló ń dáwó fún un ní GoFundMe.
Ẹ hold on, Zainab.
Gbogbo owó Mohbad tí gbogbo owó Mohbad tí
Ẹ hold on. Ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ fún mi one minute. Ẹ ló bá nù.
Ẹ náà láti pẹ́.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ ètò gbogbo ẹ̀yin panelist, ẹ kú ètò onílé, ẹ kú ètò, ẹ kú àdúró tí láti sinẹ́ wa.
Ah.
Ẹ láti sinẹ́ ara ló ń ta wọ́n. Káwọn èèyàn má bínú pé Papariano fún ní ààyè láti gòkè. Ṣé mọ̀ pé tí ò bá gòkè báyìí, èèyàn ò ní mọ tinú wọn, èèyàn ò ní mọ nǹkan tó ń jó wọn lábẹ́ aṣọ. And mo ń rò kankan lálẹ́ àná, congratulations to all justice fighters.
Thank you.
Ẹ ṣiṣẹ́ àṣedànù, iṣẹ́ ọdún kan, ẹ̀ ń rí èrè ẹ̀, ẹ̀ ń rí result ẹ̀. Ìmọ́lẹ̀ ti sọ, ó ní modernization fún wọn ní pressure. Pressure yìí lè admit, lè mount for one year, a rí result ẹ̀. Àwọn tó láwọn ò ní ṣe DNA, tó ń fọwọ́ lu àyà, tó ń fọwọ́ lu egungun lójú òfin, lábẹ́ òfin, òfin mú wọn, wọ́n máa ṣe ẹ̀ dẹ̀ máa gba result.
Àmín.
This is just the beginning of the success. Iṣẹ́ tẹ́ ti ń ṣe bọ̀ látọdún kan. So Títọ́lání bá máa sunkún, ẹ jẹ́ kó sunkún. Ìgbà tó ń pariwo nílùú òyìnbó, nílùú òyìnbó, ṣé wọ́n bí Wùmí dá nílùú òyìnbó kọ́lọ́pàá pè pé ikú wo ló pa ọkọ ẹ̀, báwo ló ṣe kú? Kó sọ fọ́lọ́pàá pé òun ò mọ̀. Àbí ṣé bẹ́ẹ̀ ṣe sọ lóòótọ́, ṣé Wùmí tọ́ láti máa rìn kiri lórí street ní ìlú òyìnbó? Ṣó ti yé yín sìn? Ẹ wo ariwo ọjà ní Títọ́lá nìyẹn, ẹ jẹ́ kó lọ sunkún. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí result. Eléyìí ò kì í ṣe bully. It's called public pressure, it's called public opinion. Bẹ̀rẹ̀ ṣe bá ṣe jókòó tí òfin lọ́rùn yìí la ṣe máa jókòó tí wọ́n lọ́rùn to the end, la máa rí nǹkan tá à ń wá gbà lọ́wọ́ wọn. Ẹ ṣe gan.
Ẹ ṣé gan ma. Thank you. Ah, ọ̀ya Zainab.
So as e dey pain them, e dey sweet us. Ó ń dùn wọ́n ni, ó ń dùn Tọ́lání ni.
Ọlá ó ń dùn wọn gan.
Ẹ rí pain yẹn nínú voice yẹn, pain yẹn wà nínú voice, ó dùn gan.
Tó ta tún wá ṣe lánàá yẹn, tó ta tún wá ṣe lánàá yẹn báyé wọn jẹ́.
Wọ́n ti sọ pé Ẹ o, ìyẹn gangan ló ń ká lára show yẹn gangan ló ń dùn. Gbogbo ètò ìlọṣẹ lórí Papariano yẹn, ó dẹ̀ mọ́. Papariano máa allow àwọn ọlọ́tẹ̀ yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan so that àwọn èèyàn á lè kó fún wọn.
Mo tiẹ̀ láì bí ẹ ṣe gbé gègé lánàá, ó dín káwọn èèyàn
Òun máa allow wọn. Àwọn èèyàn lè, ó dẹ̀ máa ń bi wọ́n question tí wọn ò ní lè dáhùn. So Tọ́lání tó ń sọ̀rọ̀, ṣé òun tó bẹ́ẹ̀ nílùú tó wà? Ṣé ó tó bẹ́ẹ̀? Kò tó bẹ́ẹ̀ náà. Tó sọ pé wọ́n ń sọ̀rọ̀ sí Black Widow, Black Widow olófo, ọ̀pọ̀ ọmọ ọlọ́mọ tó bá pé Wùnmí ló kú, Mohbad àti jẹrà sí prison láti jọjọ́ yìí. Àwọn olófo, ó ń dùn ní, ó ti ka lára pé wọ́n tiẹ̀ ní kàn ṣe DNA test yẹn, ó dùn bíi kó kú. Ìbọn fọwọ́ gbáyà ní kẹ́ àní lọ́ọ̀yà kan ní lórí ṣé TVC kínní ni ló sọ pé Bàbá Mohbad kò ní right láti sọ fún ìyàwó Mohbad pé kó ṣe pàtó. Mo wá wò pé for real, níbo leléyìí tó ń sọ̀rọ̀ yìí, ó dẹ̀ pé rẹ̀ lọ́ọ̀yà tó ń sọ nonsense lórí tẹlifíṣàn. Mo wò pé ah, mo ní ṣe ilé ìjẹ́ ń sọ̀rọ̀ tó ọpọlọ tó mọ́pọlọ wá báyìí ṣá. Ah, ẹ wo ọ̀rọ̀ Tọ́lá nìyẹn, ó ń dùn ni o. Ó ti wọ̀ wọ́n lára, ó wọ̀ wọ́n lákìyẹmí ara, ó wọ̀ wọ́n nínú egungun, ó ká wọn lára. DNA yẹn dùn wọ́n bíi pé kán fẹ́ kú ni. So Ọlọ́run á dẹ̀ fún wa ní justice yẹn lágbára Ọlọ́run. So I raise my submission.
Tíláyọ̀.
Ẹ káàsán bọ̀dá láti o.
Ẹ káàsán.
Ẹ kú iṣẹ́ ta ẹ sà, ẹ kú iṣẹ́. Ṣe rí Tọ́lá nìyẹn, ọ̀rẹ́ ò tiẹ̀ wá dùn mí torí bó ṣe máa ń ṣe nìyẹn. Ọjọ́ kan tí mo wọnú kinní wọn gan ṣe ló bú mi bú mi bú mi. So Tọ́lá ní ó ń dùn ni, ó ń jó gbogbo bó ṣe sọ pé ó yá DNA yá gbogbo ẹ̀yà yẹn, òun ló ń jó, òun ló ń ta lára, òun ló ń ta lára. Ó ti mọ̀ pé kò sí kò sí ni kíní kíní, ó sì máa tú àṣírí, sì máa tú. Òun ló tara tó fi ń jara, tó fi ń ṣe bí wèrè, tó fẹ́ ya wèrè sórí kíní ẹ̀ paparano, tó fẹ́ ya wèrè, tó fẹ́ sínwín. Ó máa jájà, ó yìí máa jájà, ó yìí máa já, ó yìí máa jájà tó yẹ kó ó máa kà òun àti Wùmí burúkú tó yẹ kó ó sọ nípa Wùmí pé wọ́n sọ ẹ wọ́n búlù Wùmí láti ọdún kan. Abámúbàdí tí ọmọ ẹ̀ kú kán, ẹni tó ọmọ ẹ̀ kú kán, ẹni tó ọmọ ẹ̀ kú kán, àbí wọn búlì bàbá Mohbad ni? Tí wọn búlì bàbá Mohbad ni? Olóyè burúkú ni Tọ́lá nìyẹn, aláyé bíbàjẹ́ ni. Ó ń jó, ó ń jó ni, á dè máa jó pa ni, ó máa jó pa ni, ó máa jó pa ni. Ṣe ló ń jó? Mo ṣàwọn pé gbogbo ilé ìbẹ́ẹ̀ pátápátá láti gbàtà ti wà tá ti rọ́jú rọ́jú di ọdún kan tọdún kan lè yìí, èmi mọ̀ pé a máa justice lórúkọ Jésù. Kò sí ni, kò sí kan tó ti fẹ́ ṣe ni. Àwọn òun ló máa kú dànù tẹ́ pé a máa rí lẹ́yìn ẹ̀ ni. Òun ló máa kú dànù, a máa justice lẹ́yìn ẹ̀ ni. Tàbá justice lójú ẹ̀, a rí lẹ́yìn ẹ̀ ni lágbára Ọlọ́run. Justice yìí o, àti gbà ná. Nǹkan tó ń fẹ́ sọ nìyẹn, bọ̀dá Láti.
All right.
Yes sir.
Àǹtí Bọ́lá.
Ọ̀dà Láti.
Ṣẹwà.
Ẹ káàárọ̀, ẹ kú iṣẹ́. Ṣe rí ṣó tẹ ṣe lánàá, ó ní agbára gan. Èyí tí Kàrímọ́ tó wá ṣe lánàá, nǹkan tí mo rí mú níbi tọ̀dọ̀ Kàrímọ́ ni catalogue Mohbad. Wọ́n ní Wùmí fẹ́ tà.
Mo fẹ́ ṣe kí ni?
Wọ́n ló fẹ́ ta catalogue orin ẹ̀. Wọ́n ní billions of dollars náà dẹ̀ fẹ́ fi ra catalog orin Mohbad yẹn. Ó ní Kàrímọ́ sọ lánàá pé ká tún máa hámà lé lórí. Ó ní kò tó ó lọ́kàn òun ṣẹ̀ṣẹ̀ lọbẹ̀ lánàá ni o. Ó ní káwọn èèyàn má ṣògbọ́ o. Ó ní kò tó kúrò ní Nàìjíríà ni wọ́n ti dúnàádúrà lórí catalog yẹn sà.
Ah.
So nǹkan tí mo dé, nǹkan tó dé kí n tètè gòkè sọ́dọ̀ yín gan láàárọ̀ yìí nìyẹn, pé kí n tó jáde o, kí n kọ́kọ́ sọ ọ́. Ó ní ìyẹn ni ká tún hámà báyìí o.
Mi ì gbọ́ báyìí. Mi ì dẹ̀ gbọ́ yẹn mi ì gbọ́ yẹn o, mi ì mọ̀ pé Kàrímọ́ jáde lánàá.
Sá? Ó ní sọ ẹlẹ́mí ẹ̀ ti lọbẹ̀ lánàá.
Bí ẹ bá pàǹtí Kàrímọ́ kẹ́ béèrè.
Ó lóun ti gbàgbé, bọ̀tẹ̀mí ẹ̀ ṣáà lọbẹ̀ lánàá wípé yẹn ni ká tún máa hámà báyìí. Òun ni ó dé kí n tètè wọlé ṣàmọ̀ pé comment section mò ń dúró sí lẹ́nu ijọ́ mẹ́ta yìí. So òun ló dé kí n sáré wọlé pé kí n sọ fún yín pé ẹ jọ̀ọ́ o, ẹ hámà lórí.
Mr. Latifu, ẹ má bínú, obìnrin yẹn má ní mo dá ọmọ lẹ́nu. Ẹ sáré bá a jẹ́ kí bàbá Mohbad mọ̀. Ẹni tó sọ pé ó mọ̀ ọ̀nà ẹni tó mọ̀ ọ̀nà ọkọ ẹ̀ láàárín oṣù kan tó fẹ́ kú, ó ti fẹ́ ta catalog. Ẹ jọ, bàbá Mohbad, legal team yẹn, wá gbọ́ Wùnmí ti fẹ́ Mohbad, Wùnmí ti fẹ́ ta gbogbo nǹkan tí Mohbad fi láyé ẹ̀ ṣe o. Mr. Latifu, ẹ kí Wùnmí mọ ibi tí catalog Wùnmí wà. Ah, Mohbad wà lẹ́yìn tọkọ ẹ̀ ṣẹ̀ kú láàárín oṣù kan, ó dáa káṣírí máa tú. Ẹjọ bá hàmẹ káwọn legal team bàbá Mohbad lè mọ̀ bó ti fẹ́ ta catalog yẹn, ọwọ́ Wùnmí ló wà. Ok, ẹ ṣe, ó dà o.
Bọ́dà Láti. Again, nǹkan méjì mo rí mú nínú show yẹn. Ó ní again, lọ́ọ̀yà Naira Marley Ó ló pe Wùmí wípé kó jẹ́ káwọn ó pé send message wípé káwọn jọ settle out of the court lórí royalty. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé court dẹ̀ ti sọ fún wa ní coroner pé Wùmí kò ní ẹ̀tọ́ kankan lábẹ́ òfin lórí property Mohbad láti decide lé lórí? Nǹkan méjì yẹn lèmi rí sà. Ẹ jọ̀ọ́, kán bá wa pé bàbá àtàwọn kẹ́ pé bàbá, ẹ pé legal team, kán béèrè catalog. Ó dẹ̀ sọ nínú ọ̀rọ̀ ẹ̀ lánàá, Kàrímọ́ ní pé kí bàbá pé Naira Marley, pé Naira Marley òun ò lè sọ pé ó mọ nǹkan nípa kú Mohbad, òun ò lè sọ pé kò mọ nǹkan pa kú Mohbad, pé kí bàbá pé lórí royalty ọmọ àwọn.
Kàrímọ́ wà Bíbá Kàrímọ́ máa bọ̀ lókè.
Ok.
Ẹ máa sọ̀rọ̀.
So Ẹ ó ní lórí royalty ọmọ àwọn, kí ni nǹkan, báwo ló ṣe fẹ́ bá wọn ṣe? Kí ó ní kí sọ̀rọ̀ já ó, torí pé Kàrímọ́ náà máa gbọ́ bí mo ṣe ń sọ yìí, torí èmi ò ní bùkún, èmi ò dẹ̀ ní yọ kúrò ńbẹ̀. Ṣe ti gbọ́, bọ̀dà Láti? So ọ̀rọ̀ tá a sọ lálẹ́ àná lọ́dọ̀ Kàrímọ́ ó nìyẹn, torí mo mọ mo dìídì mo gòkè, mi kì í gó. Ẹ mọ̀ pé lẹ́nu jọ́ mẹ́ta yẹ ẹ̀kọ́ kan ní bọ̀dà Láti, ṣó ti yé yín bọ̀? Mo mọ̀ọ́mọ̀ gòkè yẹn láti dá sọ̀rọ̀ yìí lánàá tá a fi ṣàwàdà. Ibẹ̀ gan ni mo sùn lọ sí mi ní tán yìí, so kò rí bó ṣe jẹ́.
Ẹ nọ́mà.
Good morning, Láti Sinẹ́.
Kí ló ṣe network mò ń gbé wọlé oúnjẹ?
Shirt ilé ńlẹ̀ gan, ṣé Versace ni àbí LV?
Ẹ bẹ̀rẹ̀. Ẹ bẹ̀rẹ̀, ẹ máa rẹ ju ẹ bẹ̀rẹ̀.
Èmi náà ti kó wọn jẹ gàrí ó lórí ẹbí.
Àbí LV? Versace máa ń ṣe irú àwọn kìíní shirt báyìí.
Ẹ bẹ̀rẹ̀ jàre.
Ó ga, ó tọ́ la wà lórí Kàrímọ́ lánàá o. Tí Kàrímọ́ ní ó dẹ̀ pariwo ní kí gbogbo ọmọ Nàìjíríà rere, ẹ jọ̀ọ́, ẹ dìde fún bàbá. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí Wùnmí ta catalog Mohbad. Pé láti last year wọ́n ti ń negotiate lé lórí, ó ní is a million of dollars. Ó dẹ̀ pọkọ ẹ̀ jẹ́rìí, ọkọ ẹ̀ ní bẹ́ẹ̀ ni. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́.
Ah, tí Kàrímọ́ bá dẹ̀ ti tí Kàrímọ́ bá ti pe ẹ fi Akeem jẹ́rìí báyẹn, kẹ́ ẹ mọ̀ pé confam.
Ẹ ó ní ó sọ, ó ní ṣe bí mo sọ fún ẹ yẹn ní bẹ́ẹ̀ ni. Ó ní jọ èlò ni mo pè fún ẹ yẹn ní ẹ yẹn dárúkọ the million of dollars.
Ah.
Ó dẹ̀ gbóhùn sókè ní kẹjọ, gbogbo ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ dìde fún bàbá yìí, ẹ má jẹ́ kó tà because owó gidi ni wọ́n ti fi ń lọ̀ wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ help bàbá yìí, ẹ help bàbá, ẹ help bàbá. Bó ṣe ń pariwo lánàá nìyẹn. So màá tún ìwà lọ́dà comment section táyé máa fi máa wá sókè.
Ògùn ti débi. Ẹ ṣe ẹ má Ẹ má rí màá ẹ. Kàrímọ́ ti wà ń bí. Kàrímọ́ Adé, yeah, Kàrímọ́ Adé, Kàrímọ́ Adé o, Kàrímọ́ Adé, aya Akíìmù l'Amẹ́ríkà mi o, Kàrímọ́ Adé mi o, ah, Ọlọ́run akẹ́ Ọlọ́run.
Ẹ káàárọ̀ bọ̀dá láti ẹ káàárọ̀.
Akẹ́ o.
Nice shirt, sir. Nice shirt yín.
Thank you very much. Thank you.
Yeah, last year lọ ti negotiate on àwọn entertainment company kan ni wọ́n pè wá. Lọ́ọ̀yà mọ̀ ń pa ẹ̀, Bella mọ̀ ń pa ẹ̀, you get àwọn tí
Lọ́ọ̀yà mọ̀ ń pa ẹ̀.
Lọ́ọ̀yà Mohbad, Sanmi, Bella, gbogbo wọn, wọ́n mọ̀ ń pa ẹ̀. So wọ́n jọ ń dúnàádúrà, ṣóye yín? So iye tó tán dúnà ẹ̀ dúrà, màá kàn fún wọn ní figure kan nù ẹ̀ kán lè mọ̀ pé mo mọ̀ nǹkan tí mò ń sọ. From 570, I think $576,000, million dollars, million dollars, títí dórí seven something, mi ní sọ ìtókù tán. So wọ́n ṣàjọ ń sọ pé iye tán fẹ́ rà nìyẹn. Nígbà tí Àṣànà wá sọ̀rọ̀ ẹ̀ mọ́ á ní èmi wá ṣẹ́mọ̀ ọmọ tí ò bá ti gbẹ̀kọ́ tẹ́lẹ̀ tó wáyé pé ó farabalẹ̀ ni màá ní àwọn tó fẹ́ ká dúró owó yìí lẹ̀ ra nǹkan yìí tó o mọye táwọn máa fi pa ni lórí streaming gan. Ṣé ẹ lè rówó yẹn gan láàrin ọdún 5? Ẹ lè rówó yẹn ọdún 3? These people are going to make more than nǹkan tó fẹ́ pa yìí, ṣe get tó fẹ́ gbà ní òun fúnra rẹ̀ gan. Ṣe rí Àṣànà fúnra rẹ̀ gan kó gbọ́n bọ́lá láti Àṣànà ò gbọ́n, olórí burúkú ọmọ lọmọ yẹn. Ó máa fi yánmayànma tiẹ̀, ó dẹ̀ máa gbé iṣẹ́ àárọ̀ ọmọ oògùn Mohbad, ó máa gbé láwọn wèrè kan lọ́wọ́. Nǹkan tó ń sọ fún Àṣànà làṣànà fúnra rẹ̀ ń ṣe. Àṣànà ò ní làákàyè. Wọ́n bá ti pè pé nǹkan báyìí, nǹkan báyìí, á lóun ti gbọ́ ni. Kò lọ́pọlọ.
Àgbọ̀ ẹ mọ́ o. Hello, you are not audible o.
Ṣé ń gbọ́ mi ń sìn? Ṣé ń gbọ́ mi ń sìn?
À ń gbọ́ ẹ báyìí.
Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ ẹsẹ̀.
Ìgbà tí wọ́n sọ ọ̀rọ̀ yẹn fún, ìgbà tó sọ̀rọ̀ yẹn fún, ó yẹ kó yẹnu padà pé òun ò fẹ́ kó má jẹ kó má ká wọn ṣẹ́kẹ̀t kí lẹ fún orí ẹlẹ́mí ẹ̀ bọ́ sí, kí lẹ fẹ́ ta fún? Ó ní ìyá, ó ní bàbá, ó ní àbúrò, ó lẹ́gbọ̀n. Nǹkan kan ṣo tó rọra ní lọ́wọ́ yẹn tó ṣe é lẹ̀ fún wọn yẹn, ìdílé ò lè jẹ́ tán tó máa wọ́n jẹ́ tán tó máa fi kú, gbogbo wọn máa ṣoríire ń bẹ̀. Ṣe get ṣórin Mohbad fẹ́ kú tà ní wọ́n gbọ́ wọn ní màsímẹ̀ ẹ̀ ni. Tẹ́lẹ̀ tí bóyá ṣi ẹni lọ́wọ́ fún bíi 10 years àbí nǹkan kan, tẹ́ wá rò pé ẹ fẹ́ tà ń gbà yẹn ta. Why tó jẹ́ ìgbóná gbòòrò yìí lọ́ wá negotiate ẹ̀ pẹ̀lú yín? Why? Èmi ò tiẹ̀ dẹ̀ rántí láti mention ẹ̀, but that discussion was last in wa Nàìjíríà. Ẹni tẹ́dẹ̀ máa fún advice, òun ló gbọ́. Sodiq ọgbọ́n, òun ló gbọ́n jù. Orin wà ńlẹ̀, wọn ò tí ì gbórin ẹ̀ síta tán. Gbogbo wọn àtàwọn gbogbo wọn yẹn, ah, ọwọ́ àwọn tí kinní yẹn gan wà gan, ṣóye yín. Bàbá ò mọ ibi tí gbogbo nǹkan wà, bàbá ò mọ̀. Ọwọ́ àwọn guys yẹn ló wà.
Bàbá ò mọ̀. Na very correct.
Ẹ lò Tẹ àwọn tó ń ṣe TikTok tó make, àwọn tó ń ṣe TikTok tó make owó gan, wọn make ṣíṣì.
Bàbá ò mọ ibi tó wà.
Àwọn tó ń fowó Mohbad jẹun gangan, àwọn tó wà ní ìkíá ẹ̀ gangan ló ń fowó ẹ̀ jẹun. Ṣe get? So bàbá ò mọ̀, but they called you pé kó wọ́n dúnàádúrà, àwọn kan fẹ́ wá ra catalog ọkọ ẹ̀. O ò lẹ́nu tó máa fi sọ fún wọn pé no, I don't want to sell it, you are not selling it now. Anyways, mo kàn bí mo ṣe rántí lánàá ni mo ní kí n mention ẹ̀, bóyá sọ sí mi lọ́kàn lórí show lánàá.
Ó ṣé gan, Karimo. Ó ṣé gan, Karimo. God bless you. Thank you very much, Karimo. Now, fi Afẹ́ni.
Fẹ́ràn kí ló kàn tán. Ẹ kú iṣẹ́ o, ẹ ní wàhálà, ẹ ní dààmú. Ẹ mu tí gbígbóná pẹ̀lú cup yín o. Shirt yín fine o.
No, mo ti kò dùn ní.
Shirt yín fine. Tẹ bá ní bitter kola, ẹ jẹ bitter kola, kẹ wá mu mi gbígbóná lé lórí, ó máa lọ.
Ẹ ṣé gan.
Ẹ lágbára Ọlọ́run, ẹ ní fọmọ yín ṣe justice Mohbad o. Ẹ ní wàhálà, ẹ ní dààmú. Wàhálà ó kéré ó tóbi kò ní jẹ́ tiyín. Àlékún owó, àlékún ọmọ, àlékún àlàáfíà. Ṣe rí gbogbo àwọn Tọ́lání tó ń ṣe jágbajàgba yẹn, ara ń ta wọ́n ni o. Mi sí lórí show lánàá, politician lèmi, mi ti lọ àti lọ fún campaign, mi ráyè sí lórí kinní lánàá. Ṣe rí gbogbo àwọn tó ń pariwo yẹnyẹnyẹnyẹnyẹnyẹnyẹn, ara ń ta wọ́n ni, ara ń ta wọ́n. Wàhálà tí ẹjọ́ tó lọ́lọ́run kíní tó náà fẹ́ ṣe DNA tó náà fẹ́ ṣe, ẹ kàn ṣe ní St. Nicholas, ẹ sọ fún bàbá kàn ṣe ní St. Nicholas, àbí kàn gbé lọ sí UK, kàn gbé lọ sí abroad. Ẹ báyẹn kàn ṣe ti Nàìjíríà. Ti Nàìjíríà ò lè pay wa o. Kò lè pay o.
Ti Nàìjíríà náà fẹ́ gbà.
Tá.
Ti Nàìjíríà náà fẹ́ gbà. Ẹ ó dọ̀nà. Ẹ ó dọ̀nà. Ti Nàìjíríà.
Tààlà
Ma.
Àwa ní Bella ò lè support wa láti wá justice. Ṣé tí nǹkan tí Bella ò ṣe lè support wa? Mohbad ní for the enemy, gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ pátápátá ló hẹ́ǹbẹ̀, gbogbo wọn ló hẹ́ǹbẹ̀. Ṣé tí rí ohun tí Bella ò ṣe lè support wa?